Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì BGI TV. Ìròyìn àgbáyé ló dé sójú amóhùnmáwòrán yín. Olúwatóbilọ́ba Fásùgbà Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lóníròyìn. Ṣáájú, ẹ̀gbọ́n àkókò tó wà nínú ìròyìn náà. Okowa ti rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti dìbò yan adarí rere fún ìṣèjọba tó nítumọ̀. Emir tẹ́lẹ̀ rí ní Kano, Sanusi, ti sọ wípé ó ti ṣàlàyé ìdí tí wọ́n fi yọ òun kúrò gẹ́gẹ́ bí gómìnà báńkì àpapọ̀ ilẹ̀ Nàìjíríà. Ààrẹ Muhammadu Buhari ni wọ́n ní ó lọ sí Kenya láti lọ bá ààrẹ Kenyatta kó lè bò láṣìírí lórí ọ̀rọ̀ Nnamdi Kanu. Lọ́wọ́ kan náà, obìnrin kan ti dẹ́bìrú ìyá rẹ̀ fún bí òun ṣe bára òun ní Libya látọwọ́ àwọn afi-ọmọ-ṣẹrú. Lágbọ́n tìròyìn ilẹ̀ òkèèrè bákan náà, ìjọba àpapọ̀ ilẹ̀ Nàìjíríà ti ń rawọ́ ẹ̀bẹ̀ sílẹ̀ Republic of Korea pé ẹ gbà wá sílẹ̀ kúrò lọ́wọ́ àìsíṣẹ́ láwùjọ wa o. Lọ́wọ́ kan náà, àjọ ìṣọ̀kan àgbáyé tá mọ̀ sí UNHCR ló ti ṣàlàyé pé ó ju èèyàn mílíọ̀nù 1 lọ tó ti sá kúrò ní Ukraine báyìí láàárín ọ̀sẹ̀ kan. Lọ́wọ́ kan náà, lágbọ́n tìròyìn eré ìdárayá, Ẹ̀tẹ́bọ̀ ti padà sínú ètò ìdánilẹ́kọ̀ọ́ kó lè kópa nínú ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Watford rẹ̀. Kí n tó mẹ́kúnrẹ́rẹ́ ìròyìn ọwọ́, ẹ má gbàgbé ojú òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ kẹ́ẹ̀sì pín fáwọn ẹlòmíì, ẹ fèrè yín sọwọ́sọwọ́ sàlẹ̀ yẹn o. Lójú òpó ti Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí Instagram wa, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó wà lọ́wọ́ ìsàlẹ̀ amóhùnmáwòrán yín òun lẹ́tẹ̀ láti kàn sí yàrá ìpolongo ọjà wa. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Gómìnà ìpínlẹ̀ Delta, Dókítà Ifeanyi Okowa, ló ti ṣàlàyé tó sì ń ké sáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà pé ó yẹ kí wọ́n tètè ṣàmúlò ọ̀nà àgbà láti tètè mú ìṣèjọba burúkú kúrò nílẹ̀ yìí kí ìṣèjọba rere dẹ̀ lè wọlé dé fún àǹfààní wọn. Ó ṣàlàyé pé àsìkò tó fún àwọn orílẹ̀-èdè Nàìjíríà láti farabalẹ̀ yan ẹni tó tọ́ àtẹni tó yẹ tí yóò lè mú dàgbàsókè tó lọ́rìn bálẹ̀ yìí, kí wọ́n sì ṣe má ṣe sojú ṣáájú tàbí kọ ìhà kò kàn mí sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Bákan náà ló sọ̀rọ̀ níbi ètò kan nínú ilé ìjọsìn kan tó ní nǹkan ṣe pẹ̀lú àwọn ọmọ ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì. Níbẹ̀ ló ti ní ó ṣe pàtàkì kí wọ́n máa fi orúkọ sílẹ̀ fún ètò ìdìbò, kí wọ́n sì máa kópa nínú iṣẹ́ ìríjú gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tòótọ́, kí wọ́n lè lẹ́nu ńbẹ̀ tó bá di ọ̀rọ̀ yíyan ènìyàn sípò lórílẹ̀-èdè Nàìjíríà, léyìí tí yóò lè mú ìdàgbàsókè bá ìṣèjọba rere, tí wọ́n sì fi kó àwọn kàńdá nínú ìṣèjọba eléyìí tí wọ́n ní àwọn mẹ̀kúnnù àti àwọn aráàlú lára. Bákan náà ló ní níṣe ni ìrànlọ́wọ́ Ọlọ́run nìkan ló lè túbọ̀ ràn yàn lọ́wọ́, tó sì ní kí wọ́n máa túbọ̀ gba àdúrà àti akitiyan fún ìdàgbàsókè ìṣèjọba rere lórílẹ̀‐èdè Nàìjíríà. Emir ti Kano tẹ́lẹ̀ rí, Mohammed Sanusi, tó tún ti fìgbà kan rí jẹ́ gómìnà báńkì àpapọ̀ ilẹ̀ Nàìjíríà tá mọ̀ sí Central Bank of Nigeria, ẹni tí í ṣe Emir Kano tẹ́lẹ̀ yìí, ìyẹn Mohammed Sanusi, ló ṣàlàyé wípé ìdí tí wọ́n fi yọ òun kúrò nípò gẹ́gẹ́ bí emir, gẹ́gẹ́ bí gómìnà báńkì àpapọ̀ ilẹ̀ Nàìjíríà àti gẹ́gẹ́ bí emir, ó ní pé òun máa ń sọ òótọ́, pé òótọ́ sì korò, nítorí èyí jẹ́ ohun tọ́pọ̀lọpọ̀ ò kí ń lè sọ. Gómìnà báńkì àpapọ̀ tẹ́lẹ̀ rí ṣàlàyé wípé ó ṣàlàyé lè níbi ètò kan tí wọ́n gbé kalẹ̀ tí ó wà fún ti ọdún 2021, àmọ́ tí wọ́n ṣe ní àná nílùú Àbújá. Níbẹ̀ ni Sanusi ti ṣàlàyé ọ̀rọ̀ wípé ó jẹ́ òótọ́ tóun sọ ló fà á tí wọn ò fi nífẹ̀ẹ́ òun débi pé wọ́n fi dá òun lọ́wọ́ kọ́ tí wọ́n sì lé òun kúrò lórí àwọn kò náà. Ó ṣàlàyé pé èyí gan ló sì tọ́ tó yẹ kí èèyàn máa ṣe, nítorí èrè ńlá ó ń bẹ fún un lọ́jọ́ iwájú. Lóòótọ́, èèyàn lè má jẹ àwọn àǹfààní ayé yìí, ṣùgbọ́n tí èèyàn bá ní ìfọkànsìn, ẹ̀rí ọkàn rẹ̀ gidi kò ní yóò dúró re, tó sì jẹ́ pé Ẹni tó bá sì ń hu ìwà burúkú, ẹ̀rí ọkàn rẹ̀ náà yóò máa dá a lẹ́bi nígbàkigbà. Lọ́wọ́ kan náà, ìròyìn fi yé ni wípé Ààrẹ Muhammadu Buhari tó tẹkọ̀ létí lọ sí Kenya ló jẹ́ kó lọ bá Ààrẹ Kenyatta ti Kenya láti lè bò láṣìírí kó má bàa tú àṣírí lórí bí wọ́n ṣe mú Nnamdi Kanu sọwọ́ sílẹ̀ Nàìjíríà. Ẹni tí í ṣe àwọn adarí IPOB kan ni wọ́n fọ̀ sóde tí wọ́n sì ṣàlàyé ọ̀rọ̀ lónìí pé Ààrẹ Muhammadu Buhari tó rìnrìn àjò lọ sí Kenya kò rìn lásán bí kò ṣe láti lọ bá Ààrẹ Kenyatta ti Kenya kó lè bò láṣìírí lórí ọ̀rọ̀ adarí ikọ̀ IPOB táwọn sí Nnamdi Kanu. Agbẹnusọ fún ẹgbẹ́ ikọ̀ IPOB, Emma Powerful, olófìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ tó sì ṣàlàyé pé Ààrẹ Muhammadu Buhari ló rìnrìn àjò yẹn o lọ bá Uhuru Kenyatta kí wọ́n má bàa tú àṣírí síta fàyèrè. Kanu ni wọ́n gbá mú ṣìnkún ní oṣù kẹfà ọdún 2021, eléyìí tí ó jẹ́ látọwọ́ àwọn elétò ààbò kan. Ààrẹ Muhammadu Buhari ló jẹ́ pé kò sọ kúlẹ̀kúlẹ̀ lórí bí wọ́n ṣe rí Nnamdi Kanu gbé wọlé wá sí ilẹ̀ Nàìjíríà. Ìjọba Kenya ló sì ti ń ṣe tẹ́lẹ̀ náà wípé àwọn kọ́ làwọn gbá Kanu mú ṣìnkún, àwọn sì kọ́ làwọn fi ṣọwọ́ sórílẹ̀‐èdè Nàìjíríà. Lọ́wọ́ kan náà, àwọn obìnrin kan náà ti bẹ̀rẹ̀ sí dẹ̀bi rùyà wọn lórí bí wọ́n ṣe ń fi wọ́n ṣe owó nàbì àti ìfọmọṣòwò ẹrú nílẹ̀ Libya. Ìròyìn fi yé ni wípé ẹnìkan tó ṣẹ̀ṣẹ̀ dé láti ilẹ̀ Libya tó pẹ̀ ń jẹ́ ọmọlé, òun ló dẹ̀bi rùyẹ́ lórí bí òun ti lọ sí apá orílẹ̀-èdè àríwá ilẹ̀ adúláwọ̀ náà, eléyìí tí ẹ pé òun ti rí pọ̀npọ̀n yan. Ọmọlé ṣàlàyé wípé òun fi ọmọ bíbí òun sílẹ̀ tó jẹ́ ọmọ oṣù 3 sí orílẹ̀-èdè Nàìjíríà tó ń fi rìnrìn àjò lọ sí Libya ni. Ó wá ṣàlàyé wípé ńgbà tí òun débẹ̀ ló jẹ́ pé ìṣekúṣe ni wọ́n bẹ̀rẹ̀ sí fi òun ṣe lọ́hùn-ún. Bákan náà ló ní ẹni tó mú òun lọ ló sanwó ìrìn àjò ń lọ sí Libya, léyìí tó sì jẹ́ pé òun ti wá padà dé sórílẹ̀-èdè Nàìjíríà báyìí pẹ̀lú àwọn ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn táwọn jọ wà lọ́hùn-ún tí wọ́n jọ ń lò nílùú ẹrú, tí wọ́n sì ń fi wọ́n ṣe òwò nàbì lọ́hùn-ún. Ó wá ṣàlàyé pé òun ò fẹ́ láti fojú rí ìyá òun lọ́wọ́ tó ń wà yìí, nítorí pé ìyá òun ló ṣọ̀nà bí òun ti débẹ̀, àti pé ọ̀rọ̀ dídùn tí àwọn kan sọ fún ìyá òun ló jẹ́ kí ìyá òun gbà fún òun láti lọ sí irú ibẹ̀. Àmọ́ tó jẹ́ pé ńṣe ni wọ́n ń fi ìbálòpọ̀ ṣe tòun débi pé mílíọ̀nù 2.2 náírà ni ẹni tó mú un lọ sọ pé òun ó gbà kí òun tó lè di ẹni tí ó lómìnira ara òun, tó sì jẹ́ pé ìgbẹ̀yìngbẹ́yìn òun dúpẹ́ pé òun padà mórí bọ́ wálé. Ẹlòmíín náà tó tún jẹ́ Blessing náà ṣàlàyé pé ìbálòpọ̀ àkọ́kọ́ tó ní ilẹ̀ Libya ló ń ti ní lásìkò tí wọ́n gbé òun kúrò láti Àkàngbá Àkókò ìpínlẹ̀ Ondo, tí wọ́n sì gbé òun lọ láti lọ́ọ́ máa fi ṣe owó nàbì nílẹ̀ náà. Àmọ́ tó jẹ́ pé wọ́n sì sọ pé òun fẹ́ lọ́ọ́ máa ṣiṣẹ́ lọ́hùn ni, ṣùgbọ́n tó jẹ́ pé iṣẹ́ òun ò ṣe nígbà tó ń dọ̀hún, tó sì jẹ́ pé ìyá òun àti àwọn èèyàn kan ló mọ̀ sí èyí tó ń fi lọ sílẹ̀ náà, tó jẹ́ pé ìgbẹ̀yìngbẹ́yìn kò padà sẹ́nu re fún òun. Lọ́wọ́ kan náà, lágbọ́n tìròyìn ilẹ̀ òkèèrè bákan náà, ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ti ń rawọ́ rasẹ̀ sílẹ̀ Republic of Korea láti wá ràn wọ́n lọ́wọ́ gbógun ti àìsíṣẹ́ lóde nílẹ̀ Nàìjíríà, pàápàá láàrin àwọn ọ̀dọ́ àtòbìnrin. Mínísítà tó wà fún ọ̀rọ̀ iṣẹ́ àti ìgbanisíṣẹ́ ilẹ̀ Nàìjíríà, Aṣòfin Chris Ngige, ló sọ eléyìí lọ́fíìsì rẹ̀ lásìkò tó ń gba àlejò aṣojú ilẹ̀ Republic of Korea lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹni tí ń ṣe Alàgbà Kim Yong Chae. Ó ṣàlàyé pé iṣẹ́ kò sílẹ̀ mọ́ fáwọn orílẹ̀‐èdè Nàìjíríà débi pé àwọn ti wá nílò iṣẹ́ báyìí o, tó sì wá rọ ilẹ̀ náà láti wá dá iléeṣẹ́ rẹpẹtẹ sílẹ̀ sórílẹ̀‐èdè Nàìjíríà, kí wọ́n sì ṣe àtìlẹ́yìn tó gbọngbọ́n fún iṣẹ́ àgbẹ̀ eléyìí tí yóò lè mú ìdàgbàsókè tó lọ́ọ̀rìn bá wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Bákan náà ló ní akitiyan ìbáṣepọ̀ tó lọ́ọ̀rìn tó ń ti ìlànà sípàsípààrọ̀ tó ń ṣe ló yẹ pé yóò túbọ̀ ran Nàìjíríà lọ́wọ́ Bí wọ́n bá lè ṣe lọ́nà tó tọ́ àtọ̀nà tó yẹ tí oúnjẹ yóò sì sun àwọn èèyàn bọ̀. Lágbọ́n tìròyìn ilẹ̀ òkèèrè lọ́wọ́ kan náà, àjọ kan tó jẹ́ ti àjọ ìṣọ̀kan àgbáyé ló ti ṣàlàyé wípé ó ju mílíọ̀nù 1 àwọn èèyàn tí ń gbé ní Ukraine tó sá sálà fún ẹ̀mí wọn láàrin ọ̀sẹ̀ kan lórí àkọlù àbáàdì eléyìí tí Russia ṣe sí Ukraine lórí ogun tó wáyé lọ́wọ́. Ẹni tí í ṣe ọ̀gá àgbà tó ń rí sí ọ̀rọ̀ ìfaraseko sásàlà fẹ́mi èèyàn nínú àjọ UN, ìyẹn Filippo Grandi, òun ló ṣàlàyé ọ̀rọ̀ òun lójú òpó abẹ́yẹfò Twitter rẹ̀, níbi tó ti ní láti bí 40 ọdún tóun ti wà ní ẹnu iṣẹ́ náà, òun ì tí ì ríbi tí èrò ti sá tó bẹ́yẹn rí láàrin ọ̀sẹ̀ kan péré, tó sì jẹ́ pé ó ju mílíọ̀nù 1 lọ eléyìí tí wọ́n sá kúrò láàrin ọ̀sẹ̀ kan. Bẹ́ẹ̀ ló ní bí ogun náà bá tún ń tẹ̀ wájú, àwọn èèyàn tó jù bẹ́ẹ̀ lọ ló sì ń bọ̀ wàá tún sá kúrò nílẹ̀ Ukraine. Ó ṣàlàyé pé àwọn èèyàn 1,002,860 ló ti sá kúrò báyìí ní Ukraine látàrí àkọlù àbádì ààrẹ Russia, ìyẹn Vladimir Putin, eléyìí tó ti bẹ̀rẹ̀ sí í ṣe láti ọjọ́ 24 nínú oṣù kejì ọdún tá a wà nínú ẹ̀ yìí. Lákòótán lágbọ́n tìròyìn eré ìdárayá, ọmọ ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Nàìjíríà ní Oghenekaro Etebo ló jẹ́ pé ó ti padà sínú ìgbáradì fún ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Watford rẹ̀ eléyìí tó ti ń kópa, léyìí tí ó jẹ́ láti ìgbà tó ti padà dé báyìí lẹ́yìn ìgbà tó ti ní ìfarapa ìṣèṣe nínú àwọn ìdíje kan tó wáyé. Ọmọ ọdún 35 yìí, òun ni ó ti ṣe tán báyìí, léyìí tí ẹni tó jẹ́ Emmanuel Dennis ti kọ́kọ́ ṣojú ẹ̀ tó sì ń delé fún un lásìkò tí ó fi ní ìpalára náà. Àmọ́ báyìí tí ìròyìn fi yé ni pé ó ti padà sí ẹnu ìdánilẹ́kọ̀ọ́ tí ìdíje yóò sì máa bẹ̀rẹ̀ tán lóní bẹ̀m̀bẹ̀yẹkẹ. Èyí lópin ìròyìn àgbáyé wa fún ti dédé àsìkò yìí. Ẹ má gbàgbé ojú òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Mọ̀ TV, ẹ subscribe, kẹ́ like, kẹ́ pín fáwọn ẹlòmíì kí wọ́n mọ tẹ́ ń gbádùn nìkànnì yìí. Bákan náà, lójú òpó ti Facebook, ẹ tẹ Gbàgede Mọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí ti Instagram wa, ẹ tẹ gbàgede mọ̀ _22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó sì wà lọ́wọ́ sàlẹ̀ amóhùnmáwòrán yẹn lẹ́tẹ̀ o láti kàn sí yàrá ìpolongo ọjà wa. Èyí lópin ìròyìn àgbáyé wa ti dédé àsìkò yìí, ṣùgbọ́n kí n tó máa lọ, ẹgbẹ́ àwọn kókó inú ẹ̀lẹ́ẹ̀kan sí. Mo ti kà á fún yín wípé Okowa ti ní àwọn orílẹ̀-èdè Nàìjíríà nílò láti kópa kí wọ́n sì dìbò fún ìṣèjọba rere o. Mo mú wá fún yín wípé Sanusi ṣàlàyé ìdí tí wọ́n fọwọ́ sí júwèé lé fún ńgbà tó wà ń pò gẹ́gẹ́ bí gómìnà báńkì àpapọ̀ ilẹ̀ Nàìjíríà. Mo fi tó yín létí pé ìròyìn kan gbé jáde pé ààrẹ Muhammadu Buhari ló lọ Kenya nítorí àti lọ bá ààrẹ Kenyatta sọ̀rọ̀ kó lè bò láṣìírí lórí ọ̀rọ̀ Nnamdi Kanu. Mo mú wá fún yín wípé àwọn obìnrin kan ti bẹ̀rẹ̀ sí fapá jánu tí wọ́n sì dẹ̀bi rùyà wọn lórí bí wọ́n ṣe gbé wọn lọ sí Libya láti fi wọ́n ṣòwò ẹrú àti òwò nàbì. Mo fi tó yín létí wípé ìjọba àpapọ̀ ilẹ̀ Nàìjíríà rawọ́ rasẹ̀ sílẹ̀ Republic of Korea láti ràn wá lọ́wọ́ fún iṣẹ́ àti iṣẹ́ àgbẹ̀. Mo tún mú wá fún yín wípé àjọ ìṣọ̀kan àgbáyé ló ṣàlàyé pé ó ju mílíọ̀nù 1 àwọn èèyàn tí ń gbé ní Ukraine tó sá kúrò láàrin ọ̀sẹ̀ kan. Mo tún mú wá fún yín lágbọ̀n tí ìròyìn eré ìdárayá pé Ẹ̀tẹ́bọ̀ ti padà sórí pápá níbi tó ti ń gbáradì fún ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Watford eléyìí tó ń ṣojú. Èyí lópin ìròyìn àgbáyé wa fún ti dédé àsìkò yìí. Olúwatóbilọ́ba Fásùgbà Bẹ́ńbẹ́yẹ́kẹ́ ló kàròyìn. Ẹ ṣé púpọ̀, ó dìgbà kan náà.